Àwọn ọ̀rẹ́ àti alábàáṣiṣẹ́pọ̀ ìjọ Joyce Meyer ló ṣe onígbọ̀wọ́ ètò tó kàn báyìí. Bàbá, ẹ ṣeun fún ọ̀rọ̀ tòní. Mo sì gbàgbọ́ pé fún àwọn èèyàn kọ̀ọ̀kan, wọ́n máa gbọ́ nǹkan kan lónìí tó máa jẹ́ ìkóríta ìyípadà nítòótọ́ fún wọn. Torí náà mo dúpẹ́ fún ọ̀rọ̀ náà, ràn mí lọ́wọ́ láti gbé kalẹ̀ bí o ṣe fẹ́ kí n gbé kalẹ̀ gangan. Kí o sì jẹ́ kí gbogbo ènìyàn fiyè sí i, kí wọ́n sì gbọ́ ohun tí wọ́n nílò láti gbọ́ gangan ní orúkọ Jésù. Àmín. Màá fẹ́ kí ẹ ṣí Bíbélì yín sí Àìsáyà orí 61. Ẹ jẹ́ kí n kọ́kọ́ sọ wípé Jésù lè wò yín sàn ní gbogbo ibi tó ń dùn yín. Gbogbo ibi. Tẹ́ ẹ bá ń nípalára nípa ti ẹ̀mí, ti ọpọlọ, ti ìmọ̀lára, nípa ti owó, nínú àwọn ìbáṣepọ̀ yín. Mo fẹ́ kẹ́ ẹ gbọ́ nǹkan tó kàn tí mo fẹ́ sọ yìí mú kò sí ibi kankan nínú ayé yín tí Ọlọ́run ò bìkítà nípa. Kò sí. Kò sí ohunkóhun nínú ayé yín tí kò bìkítà nípa. Kò sì sí ohun kankan nínú ayé yín tí ẹ ò lè gbé tọ̀ ọ́ wá. Kẹ́ ẹ sì sọ fún un kó ràn yín lọ́wọ́ nípa. Báyìí mo rò pé ìṣípayá ńlá nìyẹn tí ó yẹ kí àwọn Kìrìsìtẹ́nì ní gbogbo àgbáyé gbọ́, torí pé mo lo ọ̀pọ̀lọpọ̀ ìgbésí ayé mi gẹ́gẹ́ bí onígbàgbọ́ pẹ̀lú èrò wípé àní mi ò tiẹ̀ mọ̀ wípé mo máa ń mọ̀ọ́mọ̀ ro eléyìí, ṣùgbọ́n mi ò ní èrò kankan wípé Ọlọ́run nífẹ̀ẹ́ sí ohunkóhun nípa mi yàtọ̀ sí ìgbésí ayé mi nípa ti ẹ̀mí, láti dárí ẹ̀ṣẹ̀ mi jì mí kí ó sì ràn mí lọ́wọ́ láti dé ọ̀run. Lákọ̀ọ́kọ́ mi ò tiẹ̀ mọ̀ wípé mo ní àrùn kan tó jẹ mọ́ tọpọlọ. Mo rò wípé gbogbo ènìyàn nínú ayé ló ní ìṣòro, mi ò mọ̀ wípé èrò ti èmi ni. Mi ò mọ̀ dájú wípé mo ní ìṣòro ti ìmọ̀lára, àní mo mọ̀ wípé mo máa ń tètè bínú, mo sì mọ̀ pé mo máa ń bínú gan-an ni. Ṣé ẹ sì mọ̀? Mi ò tiẹ̀ mọ̀ pé mo mọ̀ lóòótọ́ wípé ọkàn mi ò balẹ̀. Ṣé ẹ mọ̀ mo máa ń pàṣẹ, mo sì máa ń lo ọgbọ́n àrékérekè. Ṣé ẹ mọ̀ tí a bá ti di ìdàkudà tán, kí a bá lè làájá, a máa wá àwọn ọ̀nà láti bò ó mọ́lẹ̀. A máa bò ó mọ́lẹ̀, a máa máa wá àwọn àwáwí fún un. Pẹ̀lú ìrọ̀rùn ni a sì fi máa dára wa lójú wípé gbogbo ènìyàn yòókù ló ní ìṣòro. Àti pé tí wọ́n bá máa yí padà, ọkàn wa máa balẹ̀. Bẹ́ẹ̀ ni, rárá, bóyá. Ábà àárọ̀ ọjọ́ àbámẹ́ta la wà, ó rẹ̀ mí díẹ̀ torí náà ní láti ràn mí lọ́wọ́ lónìí. Àmín. Báyìí, mo sì fẹ́ kí ẹ mọ̀ lóòótọ́ wípé Ọlọ́run fẹ́ wo ohunkóhun tó bá ń pa yín lára sàn. Nígbà tí mo bẹ̀rẹ̀ sí ní ní òye àwọn ẹsẹ̀ Bíbélì bíi eléyìí tí mo fẹ́ kà fún yín nínú ìwé Àìsáyà, ó jẹ́ eléyìí tó yí ayé mi padà torí náà. Ẹsẹ̀ kìíní, ẹ̀mí Olúwa Ọlọ́run ti bà lé mi, nítorí ó ti fi àmì òróró yàn mí láti mú ìròyìn ayọ̀ wá fún àwọn onírẹ̀lẹ̀ ọkàn, àwọn òtòṣì àtàwọn tí a ní lára. Ó rán mi pé kí n máa tu àwọn tí ó ní ìbànújẹ́ nínú. Báyìí mo gbàgbọ́ wípé ilé ayé kún fún àwọn oníròbìnújẹ́ ọkàn. Kí ni ìyẹn wá túmọ̀ sí gan kí ó bà lè yé wa? Mo rò pé kí ènìyàn jẹ́ oníròbìnújẹ́ ọkàn túmọ̀ sí pé kí ènìyàn jẹ́ oníròbìnújẹ́ nípa ti ìwà. Ó túmọ̀ sí wípé a ò máa ṣiṣẹ́ gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe fẹ́ kí a ṣiṣẹ́ gan-an, ká ní wípé à ń sa ipá wa ni. Àní bí èmi ṣe ń hùwà nínú àwọn ìbáṣepọ̀ mi pẹ̀lú àwọn èèyàn nísìnyí, pàápàá jùlọ bí mo ṣe ń hùwà nínú ìbáṣepọ̀ mi pẹ̀lú ọkọ mi, ìyàtọ̀ tó ní ìyàlẹ́nu ńlá ló wà nínú bí mo ṣe ń hùwà tẹ́lẹ̀. Ní 40 ọdún lé díẹ̀ sẹ́yìn nígbà tí èmi àti Déèfù ṣẹ̀ṣẹ̀ fẹ́ra wa, kí n sọ tòótọ́, tí mo bá bojú wẹ̀yìn, mò ń rò pé mi ò mọ bó ṣe fara dà mí tàbí gbàgbàkúgbà lọ́wọ́ mi. Síbẹ̀síbẹ̀ náà Ọlọ́run fún un ní oore ọ̀fẹ́ nítorí pé Ọlọ́run rí ọkàn mi. Ohun tí ó sì dá nípa rẹ̀ ni pé Ọlọ́run ò kàn kì í rí ibi tí ẹ wà, ó ń rí ibi tí ẹ máa wà tí òun bá ṣiṣẹ́ pẹ̀lú yín díẹ̀. Àmín. Àti pé kí n kàn sọ eléyìí lẹ́ẹ̀kọ̀ọ̀kan, Ọlọ́run máa yàn yín láti lọ bá ẹni tó ní ìbànújẹ́ ọkàn. Mo mọ̀ pé gbogbo wa la fẹ́ ẹni tó pé tí ó sì wà papọ̀, tó sì wà dáadáa kí wọ́n bá lè mú inú wa dùn. Ṣùgbọ́n ní tòótọ́ a gbàdúrà pé a fẹ́ kí Ọlọ́run lò wá. Ṣé ẹ mọ̀ kò sí irọ́ kankan nínú nǹkan tí mo fẹ́ sọ fún yín báyìí. Déèfù pé ọdún 26. Èmi jẹ́ ọmọ ọdún 23 nígbà tí a pàdé. Mo ti kọ́kọ́ la ìgbéyàwó burúkú kan kọjá àti ìkọ̀sílẹ̀. Fún ọdún 5 mo wà nínú ìgbéyàwó pẹ̀lú ẹni tí kò kà mí kún lẹ́yìn tí mo ti jìyà fún ọ̀pọ̀lọpọ̀ Ìgbésí ayé mi, mo ní ọmọ kan tó jẹ́ pé ẹ sì wá wò, Dáfídì ní orúkọ tí mo fún un. Àti pé ó wa ọkọ̀ rẹ̀ dúró ní iwájú ilé àwọn òbí mi láti gbé ọkùnrin kan tí wọ́n jọ ń ṣiṣẹ́. Mo sì wà níta níbẹ̀ tí mò ń nu ọkọ̀ mi. Mo sì wọ ṣòkòtò péńpé, mo tún ní ọ̀kan nínú àwọn irun gíga bíi ilé oyin wọ̀nyẹn. Ṣé ẹ mọ̀? Déèfù ni ó ń gbàdúrà fún ìyàwó. Ó ní mo sọ fún Ọlọ́run wípé mo fẹ́ ṣe ìgbéyàwó, mo ti ṣetán láti ṣe ìgbéyàwó. Ó sì jẹ́ ọkùnrin tí ó gbàgbọ́ pé ìgbàgbọ́ láìsí iṣẹ́ òkú ni, nítorí pé ó ń fẹ́ àwọn obìnrin mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ nígbà yẹn. Torí náà, kò kàn jókòó tẹ́tẹ́rẹ́ kó sì má ṣe nǹkan kan nípa rẹ̀. Níṣe ló ń sàtọ̀. Ó sì ní òun mọ̀ pé kò sí kankan nínú àwọn mẹ́ta yẹn tó dára. Torí náà nígbà tí ó rí mi, ó sọ wípé wò ó, tó o bá ti fọ ọkọ̀ yẹn tán, ṣé o máa fọ tèmi náà? Ṣé ẹ mọ̀, mi ò ní ìgbẹ́kẹ̀lé nínú àwọn ọkùnrin, mo sì jẹ́ aláṣẹ. Ṣé ẹ mọ̀, ọmọ tó bàjẹ́, mo yí padà, mo sì sọ wípé tí ó bá wù ẹ́ láti fọ ọkọ̀ rẹ, fọ̀ fúnra rẹ. Ó sì ní nǹkan tí ó sọ sí òun lọ́kàn ni pé ọmọbìnrin tó jẹ́ tèmi nìyẹn. Torí náà bóyá ó kúkú tiẹ̀ ní àrùn ọpọlọ, mi ò mọ̀. Ṣùgbọ́n nǹkan náà rèé, nígbà tí ó bẹ̀rẹ̀ sí ní gbàdúrà fún ìyàwó, ẹ gbọ́ nǹkan tí ó sọ. Ó ní Ọlọ́run jẹ́ kó jẹ́ ẹni tó nílò ìrànlọ́wọ́. Báyìí nítòótọ́ mò ń wòye iye àwọn ènìyàn tí wọ́n máa ní ìgboyà láti gba irú àdúrà bẹ́yẹn. Ṣé ẹnikẹ́ni wà níbí tí wọ́n fẹ́ ṣe ìgbéyàwó, tí wọ́n sọ pé Ọlọ́run, mo fẹ́ ṣe ìgbéyàwó, jẹ́ kí ó jẹ́ ẹni tí ayé rẹ̀ ti dojúrú tí mo lè ràn lọ́wọ́? Ṣùgbọ́n nǹkan tí a ní láti rántí rèé, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló wà ní ìta níbẹ̀ yẹn tí wọ́n nílò ìrànlọ́wọ́. Mo sì jẹ́ ẹnìkan, mo ti mọ̀ nípa Ọlọ́run látìgbà tí mo ti wà ní kékeré. Mo sì fẹ́ sin Ọlọ́run gan-an ni, àní nítòótọ́ mo fẹ́ gbé ìgbésí ayé tí ó tọ̀nà kí n sì sin Ọlọ́run. Mo ní ọkàn tó dára, ṣùgbọ́n mo ní ìwà tí kò dára. Mo ní ìbànújẹ́ ní inú mi. Mi ò sì nílò kí ẹnikẹ́ni kàn sọ fún mi nípa Jésù. Torí pé àwọn èèyàn ti ṣe yẹn. Mo nílò kí ẹnìkan fi Jésù hàn mí. Ábà ó yẹ ẹ tẹ́tí gbọ́ mi. Bóyá Ọlọ́run sì ti fi yín papọ̀ pẹ̀lú ẹnìkan tí ọkàn rẹ̀ bàjẹ́. Ẹni tí ayé rẹ̀ dojúrú díẹ̀. Ẹni tí kò rọrùn rárá láti bá ṣe pọ̀. Ṣùgbọ́n iná ìfẹ́ kan wà níbẹ̀. Nǹkan kan wà tó yẹ láti gbàlà, àti pé bóyá Ọlọ́run kàn fẹ́ kí ẹ wà níbẹ̀. Ṣé mo rò pé iṣẹ́ ìránṣẹ́ ńlá kan wà tí ó ń jẹ́ iṣẹ́ ìránṣẹ́ wíwà níbẹ̀. Ṣé ẹ gbọ́ mi? Lẹ́ẹ̀kọ̀ọ̀kan ò ní láti wàásù fún ẹnìkan, ìyẹn gan pàápàá lè jẹ́ ohun tó burú jù tí a lè ṣe. Lẹ́ẹ̀kọ̀ọ̀kan kàn ní láti wà níbẹ̀, a sì ní láti jẹ́ Kìrìsìtẹ́nì. Kì í ṣe ẹlẹ́sìn Farisí o, ìyàtọ̀ wà níbẹ̀. Ábà ẹ̀yin ará. Ṣùgbọ́n ẹ kàn jẹ́ Kìrìsìtẹ́nì tòótọ́ ní gbogbo ìgbà. Ẹlòmíràn sì lè ní ẹ bóyá ọ̀nà mìíràn wà láti gbé ayé yàtọ̀ sí bí mo ṣe ń gbé tèmi. Ṣé ẹ rí ayé mi dojúrú gan, mi ò tiẹ̀ mọ ohun tí ó ń jẹ́ àlàáfíà. Mi ò tiẹ̀ mọ̀ wípé ènìyàn lè ní àlàáfíà. Mo gbé inú ilé tí ó ní ìbínú pẹ̀lú àrankàn àti lílérí ní gbogbo ìgbà àti ọ̀pọ̀lọpọ̀. Ṣé ẹ mọ̀, ẹ̀ṣẹ̀ àti ìwà ìkà àti ìfìyàjẹni. Mo dàgbà, gbogbo nǹkan nínú ayé mi múlẹ̀ sínú ìbẹ̀rù. Nítorí náà, mi ò ní òye bí àlàáfíà ṣe rí. Ọlọ́run sì rèé tó fún mi ní ọkùnrin yìí, nítorí nígbà tí mo tilẹ̀ wà pẹ̀lú ọkọ mi àkọ́kọ́ báyìí, bí Ọlọ́run ṣe máa ń gbọ́ àwọn àdúrà yín rèé. Nígbà tí mo ṣì wà pẹ̀lú ọkọ mi àkọ́kọ́ gan, màá sùn sórí ibùsùn lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ lálẹ́, màá sì gbàdúrà. Ọlọ́run jọ̀ọ́, fún mi ní ẹnìkan lọ́jọ́ kan ní ayé mi tó máa nífẹ̀ẹ́ mi nítòótọ́. Sì jẹ́ kó jẹ́ ẹni tó máa mú mi lọ sílé ìjọsìn. Àdúrà mi nìyẹn. Jọ̀ọ́ fún mi ní ẹnìkan tó máa nífẹ̀ẹ́ mi nítòótọ́. Torí mo mọ̀ pé arákùnrin yẹn kò nífẹ̀ẹ́ mi. Mo mọ̀ nítòótọ́ nígbà tí mo fẹ́ pé kò ní yọrí sí rere, ṣùgbọ́n mo ti sọ̀rètí nù. Àwọn tí kò bá sì ní ìrètí máa ń ṣe àwọn nǹkan òmùgọ̀. Nítorí náà, fún ọ̀pọ̀lọpọ̀ ọdún, ó sì ń dára díẹ̀díẹ̀ sí lọ́dọọdún, ṣùgbọ́n fún ọ̀pọ̀lọpọ̀ ọdún, Dave kàn jẹ́ ènìyàn Ọlọ́run. Síbẹ̀ ni báyìí yẹn ò túmọ̀ sí wípé kò kí ń dojúkọ mí, ìyẹn ò túmọ̀ sí wípé a ò kí ń ṣe é mọ̀ sọ̀rọ̀ nípa ìwà mi láíláí, ṣùgbọ́n Dave ní ayọ̀ ní iwájú mi, kò ní gbà kí n jí ayọ̀ òun lọ. Ó ní àlàáfíà, ó máa ń dáríjì. Ó kàn jẹ́ àpẹẹrẹ àgbàyanu ni. Nítòótọ́, ó sì jẹ́ kí ebi pa mí kí n sì pòǹgbẹ fún nǹkan tó ní. Ṣé Bíbélì ò sọ wípé ẹ̀yin ni iyọ̀ ayé ni?
Ẹ jẹ́ kí n bi yín ní ìbéèrè kan, ṣé ẹ̀ ń jẹ́ kí ẹnikẹ́ni pòǹgbẹ fún nǹkan tí ẹ ní? Ṣé ẹnikẹ́ni ń wò yín tó sì ń sọ wípé à ó máa wù mí láti rí bẹ́ẹ̀ yẹn? Mi ò tiẹ̀ mọ̀ pé ó ṣeéṣe kí èèyàn ní irú ayé bẹ́ẹ̀ yẹn torí náà lọ́nàkọnà mo kàn ń sọ ìyẹn síta fún ìwọ̀n rere ni. Ṣé mọ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan ẹ ní láti ṣetán láti farada àwọn nǹkan kọ̀ọ̀kan tí kò dùn mọ́ yín nínú tó bẹ́ẹ̀ yẹn. Nítorí ìgbàlà àti ìwòsàn ti ẹlòmíràn. Kí n sọ tòótọ́, mo rò wípé a kàn lè tẹ̀síwájú ká sì ní mo lérò pé lẹ́ẹ̀kọ̀ọ̀kan a ti máa ń dààmú jù nípa nǹkan tá à ń rí gbà nínú gbogbo nǹkan. Àti bóyá ó ń tù wá lára tàbí kò tù wá lára. Ṣé ẹ sì mọ̀ bóyá kí a kàn dẹ́kun gbígbàdúrà àti sísọ fún Ọlọ́run pé kí ó lò wá tí kò bá ti ọkàn wa wá? Àẹ́n, màá tẹ̀síwájú. Ó rán mi pé kí n máa tu àwọn tí ó ní ìbànújẹ́ nínú. Kí n máa polongo kí n sì kéde ìdásílẹ̀ fún àwọn tí ó wà ní ìgbèkùn. Kí n sì máa ṣí ilẹ̀kùn ọgbà ẹ̀wọ̀n sílẹ̀ fún àwọn tí wọ́n wà lẹ́wọ̀n. Ẹsẹ̀ Bíbélì àkọ́kọ́ yìí dára jọjọ. Ó ní kí n máa kéde ọdún ojúrere Olúwa àti ọjọ́ ẹ̀san Ọlọ́run wa, kí n sì máa tu àwọn tí ń ṣọ̀fọ̀ nínú. Ṣé ẹ sì mọ̀, ọjọ́ ìtẹ́wọ́gbà Ọlọ́run máa ń sábà jẹ́ ọjọ́ yìí. Ọjọ́ yìí ni ọjọ́ tí ẹ lè bẹ̀rẹ̀ iṣẹ́ ìwòsàn nínú ayé yín. Ọjọ́ yìí ni ọjọ́ tí ẹ lè rí ìgbàlà. Ọjọ́ yìí ni ọjọ́ tí Ọlọ́run lè fọwọ́ tọ́ yín. Ọjọ́ yìí ni ọjọ́ tí ẹ lè ní ìyípadà pípé nínú ayé yín. Kò pọn dandan kí ó di ọ̀la, ó lè jẹ́ ọjọ́ yìí. Jésù ò kí ń ṣe èmi ni mo lè jẹ́, èmi ni tí ń jẹ́ èmi ni ni. Àmín. Ó sì wà níbí fún yín lónìí. Ìròyìn tí ó sì dára jù níbẹ̀ ni wípé ẹ ò lè ní, ẹ ò sì lè láíláí ní ẹ̀tọ́ sí ohunkóhun tí Jésù ti ṣe fún yín. Èmi náà ò sì lè ní. Nítorí náà a ní láti kọ́ bí a kàn ṣe lè tẹ́wọ́ gba nǹkan bí ọmọdé. Kí a sì kún fún ọpẹ́ gidi wípé Ọlọ́run fẹ́ràn wa. Báyìí, ó ní kí n máa fún àwọn tí ń ṣọ̀fọ̀ ní Síónì ní inú dídùn dípò ìkáàánú. Ẹsẹ̀ kẹta, Àìsáyà orí 61 ẹsẹ̀ kẹta. Ó ní kí n máa fi inú dídùn dípò ìkáàánú fún àwọn tí ń ṣọ̀fọ̀ ní Síónì. Ṣé ẹnikẹ́ni wà níbí tó ti ṣọ̀fọ̀ gidi débi pé ó kárí ìgbésí ayé yín tẹ́ ẹ sì ti ṣe tán fún ayọ̀ díẹ̀? Kí n fún wọn ní ayọ̀ gidi àti ìdùnnú tó pọ̀ gidi dípò ìbànújẹ́. Hallelujah. Báyìí, ayọ̀ fún ìbànújẹ́. Ìyẹn túmọ̀ sí pé ẹ lè gbé garawa ìdọ̀tí ìgbésí ayé tí ó ti jóná. Ẹ sì lè gbé tọ̀ Jésù wá, kódà ó máa gba ìyẹn náà. Ó sì máa fún yín ní nǹkan tó rẹwà padà. Ábà. Ṣùgbọ́n báyìí jẹ́ kí n sọ nǹkan kan tó ṣe pàtàkì, kọ́kọ́rọ́ gidi gan sì ni eléyìí jẹ́. Ó dáa láti ka àwọn ẹsẹ̀ Bíbélì báyìí kí a sọ wípé ah bẹ́ẹ̀ ni mo fẹ́ ẹwà dípò eérú. Ṣùgbọ́n ẹ ní láti jọ̀wọ́ eérú yín sílẹ̀ kí ẹ tó lè gba ẹwà náà. Ṣùgbọ́n kí ni ìyẹn túmọ̀ sí gan? Ìkorò, ìkórìíra, ìgbéraga, ìwà burúkú, ìkáàánú ara ẹni, jíjẹ́ olódì, ẹ̀mí àìfẹ́ kan ṣe àti ọ̀lẹ tó kàn ń jókòó kiri tí ó sì máa ń fẹ́ kí gbogbo ènìyàn máa ṣe nǹkan fún wọn ní gbogbo ìgbà, ṣùgbọ́n wọn ò ní ṣe nǹkan kan fún ara wọn. Ábà, gbogbo ìyẹn ló ń ṣẹlẹ̀ nínú ayé mi tẹ́lẹ̀, gbogbo ẹ̀ pátápátá. Mi ò tiẹ̀ mọ̀ pé nǹkan tó ń jẹ́ ẹwà wà, ṣùgbọ́n lẹ́yìn ìgbà tí mo ti ẹ̀wà mọ̀, mi ò ṣetán láti jọ̀wọ́ eérú mi náà. Ṣé ẹ mọ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan a kàn fẹ́ràn láti kàn máa gbádùn bí ó ṣe gọ̀tò, agbádùn ká máa jókòó káàkiri ká sì máa fi gbogbo ọjọ́ káàánú ara wa. Ẹ ní láti jọ̀wọ́ kinní yẹn, kò sí nǹkan rere kankan tó máa ṣe fún yín. Tí ẹ bá fẹ́ ní ìgbésí ayé tó rẹwà lóòótọ́, ìgbésí àkọ́kọ́ ní kí ẹ dáríjì gbogbo àwọn tí wọ́n pa yín lára. Ẹ dáríjì wọ́n pátápátá porongodo. Bẹ́ẹ̀ sì ni nǹkan tí wọ́n ṣe fún yín ò tọ̀nà, ṣùgbọ́n ẹ ò pa wọ́n lára nípa kíkórìíra wọn o. Ẹ jọ̀wọ́ ẹ jẹ́ kó yé yín wípé ẹ ò pa ẹnikẹ́ni lára tó jẹ́ pé wọ́n ti pa yín lára nípa kíkórìíra wọn tàbí bíbínú sí wọn. Níṣe ni ẹ kàn ń tẹ̀síwájú láti pa ara yín lára ni. Èṣù sì ń ṣe fàájì lọ ní tiẹ̀.
Dára. Rárá, nǹkan táwọn ènìyàn ń ṣe fún wa kò dára. Ṣùgbọ́n ètò tó dára jùlọ wà nínú ọ̀rọ̀ Ọlọ́run. Ìyẹn ni wípé Ọlọ́run sọ pé mo máa mú ìdájọ́ wá. Ìyẹn sì túmọ̀ sí pé Ọlọ́run nìkan ni ó lè mú àwọn nǹkan tí kò tọ̀nà kí ó sì mú kí wọ́n tọ̀nà. Ọlọ́run sì máa ṣe ìyẹn, ṣùgbọ́n ẹ ò lè di eérú yín mú o. Báyìí ó dàbí ẹni pé ipò tí a wà lónìí rèé. Ṣé ẹ ti ṣe tán láti dáríjì pátápátá? Ní kíkún, mo ti gbìyànjú gbìyànjú, mo sì kàn rò ó pé ìdáríjì ò kí ń ṣe ìmọ̀lára, ó jẹ́ ìpinnu tí ẹ ní láti ṣe nípa bí ẹ ṣe máa ṣe sí àwọn ènìyàn àti sọ̀rọ̀ nípa wọn àti bí ẹ ṣe máa gbàdúrà fún wọn. Àní, ẹ kàn lè dì káká sí inú nígbà tí ẹ bá rí ẹni tó ń pa yín lára tàbí tó ti pa yín lára. Ìyẹn ò sì túmọ̀ sí pé ẹ ò lè dáríjì wọ́n, kẹ́ ẹ sì nífẹ̀ẹ́ wọn. Ìfẹ́ pàápàá ò kí ń ṣe ìmọ̀lára, ìpinnu ló jẹ́. Rárá, a ò fẹ́ gbàdúrà fún àwọn ọ̀tá wa kí wọ́n lè rí ìbùkún gbà, ṣùgbọ́n Ọlọ́run ní ká ṣe é. A jẹ́ pé nǹkan ìyanu wà nínú rẹ̀ fún wa nìyẹn. Àní kódà mo ti sọ fún Ọlọ́run pé ṣe màmá gbàdúrà fún wọn kí wọ́n rí ìbùkún gbà, ṣùgbọ́n mo ní láti ṣe òótọ́ kí n sì sọ fún ọ pé mi ò fẹ́ kó bùkún wọn lóòótọ́. Ẹ a ò ní láti mú Ọlọ́run ṣeré, ó mọ gbogbo nǹkan o. Ṣé ẹ̀mẹ̀rù máa ń bà mí bákan tí mo bá gbàdúrà pé ó ṣeéṣe kí o gbọ́ àdúrà mi, mi ò sì fẹ́ kí wọ́n rí ìbùkún gbà ní tòótọ́. Ṣùgbọ́n ṣé mọ̀, màá ṣe nínú ìgbọràn sí àṣẹ rẹ. Ṣé mọ̀, mo rò wípé ìdáhùn Ọlọ́run máa jẹ́ òní láti dààmú nípa ìkankan nínú ìyẹn. Ohun àkọ́kọ́ tí màá fi bùkún wọn ni àwọn ìṣípayá díẹ̀. Kì í ṣe pé tí ẹ bá gbàdúrà fún àwọn ọ̀tá yín, wọ́n máa ní ilé tuntun àti ọkọ̀ tuntun. Ṣé ẹ mọ̀? Tí a bá bẹ̀rẹ̀ sí ní gbàdúrà fún àwọn ènìyàn, ó túmọ̀ sí pé Ọlọ́run lè la ojú wọn láti rí nǹkan tí wọ́n ń ṣe gangan. Ṣé ẹ mọ̀ nǹkan náà rèé? Àwọn tí wọ́n ní ìpalára máa ń pa àwọn èèyàn lára. Ayé bàbá mi dojúrú gidi gan ni. Wọ́n sì mọ̀ pé fífi ipá bá mi lò pọ̀ jẹ́ ohun tí kò tọ̀nà. Ṣùgbọ́n mò ń sọ òótọ́ fún yín, mo rántí ọjọ́ kan tí wọ́n ń wò mí bíi. Àní, mo ti lé ní 60 ọdún nígbà yẹn, àwọn sì ti lé ní 80 ọdún, wọn ò sì bẹ̀ mí rí rárá àti rárá, wọ́n ṣàpàpà bẹ̀ mí. Wọ́n sì sọ pé mi ò ní èrò kankan wípé nǹkan tí mò ń ṣe fún ọ ń pa ẹ́ lára tó bẹ́ẹ̀. Mi ò sì lérò wípé ó yí àwọn ènìyàn. Wọ́n bẹ̀rẹ̀ sí ní rí àwọn nǹkan lórí móhùnmáwòrán nípa ìfipábánilòpọ̀. Wọ́n sì bẹ̀rẹ̀ sí ní ní ìṣípayá díẹ̀ nípa nǹkan tó máa ń ṣe fún àwọn ènìyàn. Wọn ò sì mọ̀ rárá. Wọ́n mọ̀ pé kò dáa. Wọ́n sì mọ̀ pé ìwà ìmọ̀tara ẹni nìkan ni. Ṣùgbọ́n wọn ò mọ nǹkan tí àbájáde rẹ̀ máa jẹ́ lọ́jọ́ iwájú nínú ayé mi. Mo sì rò pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n máa ń pa wá lára, wọ́n kàn ń ṣe láti inú ẹ̀dùn ọkàn tiwọn ni. Wọn ò sì ní òye kankan rárá nípa nǹkan tí wọ́n ń ṣe. A sì ní láti kàn dẹ́kun bíbínú nípa nǹkan kan ní gbogbo ìgbà. Kí a sì láyọ̀ pé Ọlọ́run lè mú ohunkóhun nínú ayé wa kí ó sì mú nǹkan gidi jáde nínú rẹ̀. Àmín. Ọ̀rọ̀ aláyọ̀ gbáà ni ìyìn rere Kristi jẹ́ o. Ìròyìn ayọ̀ sí ìyìn rere. Ẹ̀mí Olúwa Ọlọ́run ti bà lé mi láti wàásù ìyìn rere, láti kéde ìròyìn ayọ̀ àti ìròyìn ìdùnnú wípé kò sóhunkóhun láyé yín tó ń pa yín lára tí Jésù kò lè wòsàn. Báyìí, ó ń fún wa ní inú dídùn dípò ìkáàánú, òróró ayọ̀ dípò ìbànújẹ́, orin ìyìn dípò ìrẹ̀wẹ̀sì ọkàn àti ẹ̀dùn ọkàn. Kí a bá lè máa pè yín ní igi òdodo tó ga tó lágbára àgbàyanu tí a yà sọ́tọ̀ fún ìṣòdodo, ìdájọ́ àti àjọṣepọ̀ tó dáa pẹ̀lú Ọlọ́run tí Olúwa gbìn, kí a lè máa yìn ín lógo. Torí náà Ọlọ́run fẹ́ mú wa kúrò ní ipò àwọ̀kù ayé tí ó ti dojúrú sí ẹni tí a ti wòsàn, tá a ti sọ di pípé, tí ó sì ń ran àwọn ẹlòmíràn lọ́wọ́, tí ìgbésí ayé rẹ̀ ń fi ògo fún un pẹ̀lú gbogbo èémí tí wọ́n bá ń mí. Báyìí ẹ̀ ń sọ̀rọ̀ nípa sísan èṣù lẹ́san, ẹ jẹ́ kí n sọ fún yín irú ẹ̀san tí kò fẹ́ràn nìyẹn. Lẹ́yìn náà ẹsẹ̀ 7 àti 8. Dípò ìtìjú, ìpín tí yín yóò jẹ́ méjì. Dípò àbùkù àti ẹ̀gàn, ẹ ó láyọ̀ nínú ìpín tí ó kàn yín. Ìlọ́po méjì ní ìpín yín yóò jẹ́ nínú ilẹ̀ yín. Orí mi ò, ayọ̀ ayérayé yóò sì jẹ́ tiyín. Ṣé mọ̀, mo jọ̀wọ́ àwọn nǹkan sílẹ̀. Mi ò ní àǹfààní láti jẹ́ ọmọdé, ṣùgbọ́n mo rò pé ìyẹn ò bá ti dáa, ṣùgbọ́n Báyìí, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run, mo ní ìlọ́po méjì nǹkan tí mi ò bá ti ní. Ká ní mo ní ìgbésí ayé déédéé ni. Ẹ má jókòó kalẹ̀ kẹ́sì ní ìrẹ̀wẹ̀sì ọkàn torí pé ẹ ò ní ìgbésí ayé déédéé. Ẹ fi nǹkan náà fún Ọlọ́run. Ẹ fi ìgbésí ayé ìdìbàjẹ́ tẹ́ níyẹn fún un. Ẹ fún un ní ìrora yín. Ẹ fún un ní gbogbo àwọn àléébù yín. Ẹ fún un ní gbogbo nǹkan tẹ́ ẹ ti ní ìwà burúkú nípa. Kẹ́ ẹ sì jẹ́ kí ó fún yín ní ìlọ́po méjì nǹkan tẹ́ ẹ pàdánù. Ẹ máa padà ní àbájáde tó dára jù ní ìkẹyìn ju tí ète àkọ́kọ́ bá ti ṣiṣẹ́ lọ. Àní tí eléyìí bá yé wa dáadáa, báwo ni a ṣe lè jẹ́ nǹkan mìíràn yàtọ̀ sí pé kí a kàn dunnú dáadáa nípa ìrìn wa pẹ̀lú Ọlọ́run? Ṣé ẹ sì mọ nǹkan, ẹ ò lè yí mi lọ́kàn padà láéláé pé kò sí òótọ́ nínú nǹkan tí mò ń sọ. Eléyìí ò kì í ṣe fàbú o. Kì í kàn ṣe àkókò eré ìdárayá. Ó ti ṣẹlẹ̀ sí mi. Mo sì ti rí kó ṣẹlẹ̀ sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹlòmíràn náà. Déèfù sọ ìtàn rẹ̀ fún wa lálẹ́ àná nípa bàbá rẹ̀ tó jẹ́ ọ̀mùtí tí kò sì sí níbẹ̀ fún wọn rárá. Àti pé kì í wá síbi eré bọ́ọ̀lù kankan, àní bàbá rẹ̀ kàn máa sápamọ́ sí àjà ilé ilẹ̀ wọn ni. Tí wọ́n á sì máa mu tí wọ́n ní àwọn yàrá abẹ́ ilẹ̀ tí wọ́n ti gbó ní ìgbà yẹn. A sì ní ìlérú tó ń lo ẹ̀yìn iná, àwọn àpò èédú máa wà níbẹ̀. Nígbà náà, ọ̀pọ̀lọpọ̀ ìgbà lẹ́yìn táwọn èèyàn ò lo àwọn ìléru náà mọ́, yóò wá dàbí yàrá òfìfo, yàrá ìdọ̀tí. Ibi tí bàbá rẹ̀ sì máa ń fi àwọn ọtí wọn pamọ́ sí nìyẹn, gbogbo yàrá náà wá kún fún àwọn ìgò ọtí. Àní síbẹ̀síbẹ̀ Déèfù ní ìyá tó bẹ̀rù Ọlọ́run. Òun náà sì jẹ́ ẹni tí ó bẹ̀rù Ọlọ́run. Ó sì ṣiṣẹ́ nínú ẹgbẹ́ ológun. Ó sì fẹ́ ran ẹnìkan lọ́wọ́. Ó sì gbàdúrà fún ìyàwó tó nílò ìrànlọ́wọ́. Orí mi ò, àwa náà rè níbí yìí o. A ò bá kàn dàbí ẹni méjì tí ayé wọn dojúrú ni, kò bá wà nínú ìkorò nítorí pé kò fìgbà kan ní bàbá. Òun fúnra rẹ̀ gan ò bá ti di ọ̀mùtí bíi ti bàbá rẹ̀. Kò bá ti kún fún ìkórìíra. Mi ò bá ti máa kórìíra àwọn èèyàn fún gbogbo ayé mi. Mi ò bá ti di aṣẹ́wó tàbí nǹkan mìíràn gan. Ṣùgbọ́n Ọlọ́run. Hábà! Ṣùgbọ́n Ọlọ́run. Ó wù mí lónìí wípé ẹ kàn lè lo ìṣẹ́jú 5 láti fi gán ni bí mo ṣe jẹ́ ní inú ọkàn mi. Mo lè múra fún kí n sì gbé lọ sílé ìjọsìn kí n sì tún kùn ún lọ́dà, ẹnikẹ́ni ò sì ní mọ̀. Ṣùgbọ́n ẹ ò ní fẹ́ ní ìbáṣepọ̀ tímọ́tímọ́ kankan pẹ̀lú mi. Bí mo ṣe sọ, a lè múra fún kí a sì gbé lọ síbi iṣẹ́ tàbí ilé ìjọsìn tàbí ilé ìtajà ńlá gan. Ṣùgbọ́n ẹ súnmọ́ àwọn èèyàn. Orí mi ò. Ìdí tí ọ̀pọ̀lọpọ̀ àwọn táyé wọn ti dojúrú ṣe máa ń bẹ̀rù ìbáṣepọ̀ tímọ́tímọ́ nìyẹn. Wọ́n máa ń bẹ̀rù pé ẹnìkan máa mọ irú ẹni tí wọ́n jẹ́ gangan. Ẹsẹ̀ kẹjọ gbólóhùn àkọ́kọ́ ni pé nítorí pé mo fẹ́ ẹ̀tọ́. Ohun kan tí mo fẹ́ràn jù nípa ìwọ Ọlọ́run ni pé ó jẹ́ olódodo ní gbogbo ìgbà. Ilé ayé ò dáa, ṣùgbọ́n olódodo ni Ọlọ́run. Àmín báyìí, mi ò gbàgbọ́ pé Ọlọ́run kàn fẹ́ kí ẹ ní ìpalára, kí ẹ sì gbé ayé ìpalára. Mi ò tiẹ̀ gbàgbọ́ pé Ọlọ́run fẹ́ kí á rí ìwòsàn kí á sì kàn gbé ayé ìwòsàn. Mo rò pé ó fẹ́ kí á tẹ̀síwájú lọ sí ìpele kẹta tó jẹ́ pé báyìí mo ti ṣetán láti ran àwọn ẹlòmíràn lọ́wọ́. Nítorí náà tí ẹ bá fẹ́ kí inú bí èṣù kí ẹ sì gbẹ̀san fún gbogbo nǹkan tí ó ti ṣe sí yín, ẹ sọ pé mi ò ní gbé ìgbésí ayé ẹni tó ti gbọgbẹ́ ní gbogbo ayé mi. Màá tẹ́wọ́ gba ìwòsàn. Ṣùgbọ́n mi ò tiẹ̀ ní dúró níbẹ̀ yẹn, mi ò kàn ní jókòó lásán kí n máa gbádùn ìmọ̀lára ìwòsàn náà. Mo máa lo ayé mi láti fi ran àwọn ẹlòmíràn lọ́wọ́. Láti mọ̀ wípé ohun tí Ọlọ́run ṣe fún mi, ó lè ṣe é fún ẹlòmíràn. Ṣé ẹ mọ̀, ẹ lè fi òpin sí ìrandíran ìbàjẹ́ tó burú jáì. Tí ẹ bá máa jẹ́ ẹni tó máa fa ìlà ẹ̀jẹ̀ Kristi sórí ayé yín, kẹ́ sì sọ pé ẹ̀gbin yìí tó wá látọ̀dọ̀ àwọn òbí mi sí mi kò ní lọ látọ̀dọ̀ mi sórí àwọn ọmọ mi o. Ẹ má tì í sí wọn. Báyìí, àwọn tí mọ̀lára wọn ò nílera ti ṣèṣe nínú ẹ̀mí wọn. Wọn ò sì tí ì rí ìwòsàn dáadáa gbà. Kí ni ọ̀nà sí ìwòsàn? Ẹ mo kàn kó àwọn ìgbésẹ̀ díẹ̀ síbí yìí ni. Ẹlẹ́kìíní, ẹ gbàgbọ́ wípé Ọlọ́run lè ṣe àtúnṣe ohunkóhun tó ti ṣẹlẹ̀ sí yín sí rere. Nǹkan àkọ́kọ́ tí ẹ ní láti gbàgbọ́ nìyẹn. Ohunkóhun tí kò bá ti ṣẹlẹ̀ sí mi, Ọlọ́run lè ṣe é sí rere fún mi. Tó bá sì jẹ́ pé èmi ni ẹ̀yin, mo máa gbé pẹ̀lú ìgbàgbọ́ yẹn lójoojúmọ́ ayé mi. Ẹlẹ́ẹ̀kejì, ẹ dáríjì pátápátá, ti sọ̀rọ̀ nípa ìyẹn. Ẹlẹ́ẹ̀kẹta, ẹ yí ọkàn yín padà. Tẹ́ bá ti ní ìpalára gidi, mo lè ṣèlérí fún yín pé ẹ ò mọ bí ẹ ṣe lè ronú dáadáa ni. Ẹ má bínú, ṣùgbọ́n ẹ kàn mọ́ ni. Mi ò gbìyànjú láti bú yín, ṣùgbọ́n ẹ kàn mọ́ ni. Kò ṣeé kà iye àwọn ènìyàn tí wọ́n fẹ́ràn Ọlọ́run tí ọkàn wọn ò sì bọ́ sí rárá. Tí wọ́n sì gba gbogbo àwọn irọ́ wọ̀nyí tí èṣù ti pa fún wọn gbọ́ bí o ò lè láéláé borí eléyìí, o ò lè láéláé di nǹkan kan rere. Àlòkù ẹrù ni ẹ́.
Mo lo púpọ̀ ayé mi pẹ̀lú ìwà tí ó dúró lórí ìtìjú. Mo ní ìtìjú kì í ṣe nípa nǹkan tí bàbá mi ṣe fún mi nìkan, ṣùgbọ́n ojú tì mí nípa ara mi nítorí pé wọ́n ṣe é. Mo sì ní àwo orin kan tó máa ń kọrin lórí mi ṣáṣáṣá. Ìyẹn kàn jẹ́ orin ìlà kan ló jẹ́ kí ló ń ṣe mí? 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 Ṣé ìkankan nínú yín ti gbọ́ ìyẹn rí? Kí ló ń ṣe mí? Kí ló ń ṣe mí? Kí ló dé tí mi ò dàbí àwọn yòókù? Kí ló ń ṣe mí? Ṣé ẹ sì mọ nǹkan, mi ò tún gbọ́ kí orin yẹn máa dún mọ́. Ẹ ò ní gbọ́ orin yẹn mọ́ láéláé. Àmín. Ṣé ẹ ti ní ìpalára ní àtẹ̀yìnwá? Ṣé ó ṣe yín bíi pé ẹ ṣèṣe nínú ọkàn yín àbí pé ẹ ní ìbàjẹ́ ọkàn? Ṣé ẹ mọ̀ Ọlọ́run fẹ́ pààrọ̀ ìbàjẹ́ ọkàn yẹn fún ìsọdi pípé? Ó fẹ́ fún yín ní ẹwà fún eérú. Ṣùgbọ́n ẹ ní láti ṣetán láti fi eérú náà sílẹ̀, a ní láti dẹ́kun bíbojú wẹ̀yìn, ká sì bẹ̀rẹ̀ sí ní wo ọjọ́ ọ̀la. Ọlọ́run ní àwọn nǹkan ribiribi ní ìpamọ́ fún yín. Àwọn ọ̀rẹ́ àti alábàáṣiṣẹ́pọ̀ ìjọ Joyce Meyer ló ṣe onígbọ̀wọ́ ètò tí a ṣẹ̀ṣẹ̀ ṣe tán yìí.